Gbogbo wa nílé lóko lẹ́yìn òdì, mo kí wá ipá bójú ọjọ́ ṣe rí. Mo kẹ́yìn ìyá, mo kẹ́yìn bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èwo ni mo gbé wá lọ́jọ́ títí òní wípé kí a jọ ṣe àgbéyẹ̀wò ẹ̀ gẹ́gẹ́ bí àṣejọ máa ń ṣe. Ó sú mi o, ó sú mi o, ó sú wa o, ó sú wa. Orin wo la lè kọ sínú ọ̀rọ̀ yìí? Àti ẹ̀wá wọn bí tá ti lè bẹ̀rẹ̀ orin yẹn, bóyá orin Fẹlá ni o, bóyá orin Orlando Ọ̀wọ̀ ni o. Kí Ọlọ́run kó bá wa délẹ̀ fún gbogbo àwọn tí a dárúkọ yìí, àwọn ancestors wa, àwọn náà ni àwọn ẹni yìí. Eléyìí náà tún wá ń pè ní wípé ó gbẹnu tán. Òun la tún ń pè ní kíni, níbo la tún já sí? Òun ní gbogbo eléyìí tá a fẹ́ jọ gbéyẹ̀wò lọ́jọ́ títí òní wípé níbo la já sí, báwo ló ṣe rí báyìí? Wọ́n ń pe olè, ó tún dàbí wọ́n ń pe lólè, ó tún ń gbé ọmọ ẹran jó. Ọmọ ẹran tó léyìí tí wàá ń gbé jó, ó tún wá kọjá bẹ́ẹ̀. Kò wá ń ṣe ọmọ ẹran láìfò, ọmọ ẹran àwa mọ ọmọ ẹran tó wá jẹ́ báyìí. Ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, kí má bàa gbà wá lákòókò, preamble ni màá ní ká kọ́kọ́ jọ fi eléyìí ṣe ná, tá a máa kọ́ fi wọlé. Ẹ mọ gẹ́gẹ́ báyìí máa ń ṣe nà, kí n ṣe tó wá gbé dìmí dìmí, kí n tó wá gbé jáde wá. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ gbọ́ nǹkan tí ọ̀gbẹ́ni yìí tó sọ. Ọ̀rọ̀ gbogbo àwọn wọn ní ó ń ṣe kinní kan gbọ́ ọmọ ẹran jó. Ọmọ, àwọn ọmọ la fẹ́ sọ yìí, àwọn ọmọ tí wọ́n ń pè ní ẹ̀yìn ọ̀la, ọjọ́ ọ̀la, future of tomorrow. Let's go there. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ nǹkan tí arákùnrin tó sọ náà.
Bí ọmọ mi gbé ní on the 17 January 2026, ọmọ ọdún 3, ní àdúgbò mi, Ọjí Street, Ibà.
Ọ̀jí?
Ọjí Street.
Ọjí Street.
Ibà New Site. Ibà New Site.
Kó ló ti ṣẹlẹ̀?
Ní nǹkan bíi aago 5 ìrọ̀lẹ́, ọmọ yẹn ń ṣeré níta. Ọmọ yẹn wá sínú ilé, ó wá wọ ṣòkòtò, ó padà síta, ó ń ṣeré. Bí mo ṣáà ṣe rí, ó ní nǹkan bíi 6 sí 6:30, mo bọ́ tàbí pé ẹ̀kọ́ ọmọ yìí ti wọlé. Mo ṣáà ń pariwo pé ọmọ yìí dá. Mo lọ síbi ọ̀dọ̀ àwọn yòókù ẹ̀ tọ́jọ́ ń ṣeré. Wọ́n ní à ọ̀pọ̀ sí ní ọ̀dọ̀ àwọn báyìí o. Ok, lẹ́yìn ẹ̀yìn mo ṣáà padà gbọ́ pé ó ní bọ̀bọ̀ kan tí ó lọ ra nǹkan fún ọmọ. Bí mo ṣe àṣe ní ká wá mi wá nọ́mbà bọ̀bọ̀ yẹn nìyẹn. Ẹsẹ̀kẹsẹ̀ wọ́n pe nọ́mbà bọ̀bọ̀ yẹn. Bọ̀bọ̀ yẹn pick ẹ̀ pé òun ti wà ní ibi iṣẹ́. Ọmọ tó gbé dà? Ó ní òun ò gbọ́mọ kankan. A ṣáà sọ fún pé kó máa bọ̀ wá sí ilé, kó máa gbọ́mọ tó gbé, kó máa gbé bọ̀ wá sí ilé báyìí báyìí báyìí. Ó pẹ́ díẹ̀ kó tó wá bá wa ní ilé níbi tá a wà. Ó yá, ọmọ tó gbé dà? Ó lóun ò gbé ọmọ, òun lọ ra nǹkan fọ́mọ lóòótọ́, òun ra sweet fún, sweet tó ń rà fún òun kọ́ lòun bá já, òun gbé, òun mú délé, òun tún fọmọ kan 500. Ah, ó yà wá lẹ́nu pé ó gbọ́mọ, ìwọ ló dẹ̀ ra nǹkan fún ọmọ yìí. Mo ṣáà lọ, mo lọ station tó wà ní tòsí ọ̀dọ̀ wa, Adolf. Mo lọ report pé báyìí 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 báyìí, ẹni báyìí ló ra nǹkan fún ọmọ mi. Èmi àti chairman street àdúgbò wa, a jọ lọ sí court, a jọ lọ sí station, a mú ọ̀daràn yìí débẹ̀. Ọlọ́pàá DPO wọn, wọ́n jẹ́ kó máa yé wa pé èèyàn lè ra nǹkan fún ọmọ. A ṣáà ń tẹ̀síwájú nínú ìwádìí wa, a padà get pé ibi tó ti lọ ra nǹkan fún ọmọ yìí, kámẹ́rà wà ń bẹ̀. Mo ṣáà lọ bẹ ẹni tó ní kámẹ́rà yẹn. Ìyẹn ti jẹ́ ọjọ́ Saturday tó tún tẹ̀lé, Saturday ní kíní ẹ̀ ṣẹlẹ̀, Saturday tó tẹ̀lé ni mo tó get pé kámẹ́rà wà ní ilé náà. Mo wá lọ sí ọ̀dọ̀ ẹnìyẹn, mo ṣáà lọ bẹ̀ wọ́n. Wọ́n ní kí n lọ mú ọlọ́pàá kan wá láti wá wo kámẹ́rà náà. Mo ṣáà lọ sí àdọ́fù yẹn, mo lọ mú ọlọ́pàá bẹ́ẹ̀ ni ẹ ṣe sọ. A sì wá get kámẹ́rà wáyé pé bọ̀bọ́ tó ń sọ fún wa pé òun kọ́ ni òun gbé ọmọ, òun náà ni ó ṣe iṣẹ́ náà. Àtìgbà náà, ìjọ yẹn gangan, àwọn ọlọ́pàá yẹn wọ́n tẹ̀lé mi lọ sí báyìí station padà. Ẹsẹ̀kẹsẹ̀ àwọn náà take movement, àjọ lọ gbé bọ̀bọ́ yẹn.
Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń wò wá, CCTV lẹ́ ń wò yẹn o. Ẹ tó wáyé pé Ẹ̀yin ń gbọ́ wa ni, ẹ máa lọ sójú òpó Facebook, CCTV camera yẹn ilẹ̀ ń wò yẹn, footage yẹn nìyẹn o.
Àjọ lọ gbé bọ̀bọ́ yẹn. Àjọ lọ gbé bọ̀bọ́ náà.
Ẹ lọ rí gbé bọ̀bọ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni, gbàtà gbé tán, kò jẹ́wọ́ níjọ́ tán gbé.
Kò mọ̀ pé ẹ ti rí CCTV, kò mọ̀ pé ẹ ti rí ni.
Wọ́n ti fi hàn án, kò tún jẹ́wọ́. Wọ́n tún fi hàn án, kò jẹ́wọ́ ńjọ́ náà. Ó wá di ìjọ Monday rẹ̀ tá ọlọ́pàá yẹn ní kí n padà wá, torí mi lọ hàn yín ní hàn sí ní Sunday. Wọ́n wá ní kí n wá ní Monday. Mo débẹ̀ Monday, ẹsẹ̀kẹsẹ̀ wọ́n láwọn gbé lọ sí Pàǹtí. Pàǹtí, bá a ṣe ń gbé lọ sí Pàǹtí, nínú mọ́tò ló ti wá ń jẹ́wọ́ pé òun lòún ṣe iṣẹ́ náà, òun gbé ọmọ, òun gbé fún Táyọ̀.
Ta ló ń jẹ́ Táyọ̀?
Wọ́n jọ ṣiṣẹ́, jọ ń gbé papọ̀ náà ni. Jọ ń gbé papọ̀ ni. Bí ṣàṣe bí ń jẹ́wọ́ ẹsẹ̀kẹsẹ̀ tàbí dé pàǹtí níjọ́ tàbí pé pàǹtí, àwọn pàǹtí ní kí n wá ńjọ́ kejì. Mo lọ ní ìjọ́ kejì. Ìjọ́ kejì, àwọn pàǹtí náà gbé mọ́tò, wọ́n ní kí n lọ gba mọ́tò. Mo lọ gba mọ́tò, a tún lọ sínú àdúgbò wa, a lọ sa àwọn tó kù, àwọn Táyọ̀ tó ń sọ yìí, a lọ sá. Bá ṣe mú Táyọ̀ tán, mi ń tẹ̀lé wọn. Wọ́n ṣe lọ mú obìnrin kan náà tí Táyọ̀ lọ gbé ọmọ fún, ìyẹn ń jẹ́ Vera Okon. Vera Okon ìyẹn ń jẹ́.
Ọlọ́run máa ṣàánú.
Nígbà tí àwọn ọlọ́pàá ṣàkó wọn ìjọ́ kejì.
Mò ń bọ̀ síwájú.
Bàtà kó gbogbo wọn tá a débẹ̀, ọlọ́pàá sọ fún wa pé ká lọ wá. Wọ́n béèrè lọ́wọ́ Vera Okon yẹn, ìyẹn obìnrin tí wọ́n gbọ́mọ fún, ipe bo ló gbọ́mọ sí? Ó lóun ti gbọ́mọ lọ sí Anambra.
Anambra kẹ̀?
Anambra ló lóun gbé ọmọ lọ. Àwọn ọlọ́pàá jẹ́ kó máa yẹ wá pé ká lọ wá mọ́tò lẹ́sẹ̀kẹsẹ̀ láti lọ sí Anambra. Àwọn ọlọ́pàá tó wà ní pàǹtí, ẹsẹ̀kẹsẹ̀ dáṣe lọ sí, mo ṣáà lọ wá mọ́tò, gba mọ́tò 600,000 láti lọ sí Anambra. Báyìí ní kí n lọ wá mọ́tò, wọ́n gbé mọ́tò lọ sí Anambra. Wọ́n lọ Anambra ìjọ kẹta, wọ́n lọ ọjọ́ 3 ń bẹ̀. Ọjọ́ 3 náà lò l'Anambra, wọn ò rọ́mọ gbé wá sí ilé, wọn ò rọ́mọ gbé wá sílé pẹ̀lú obìnrin yẹn. Ó dẹ̀ lóun gbé ọmọ fún Okechukwu Christian Ibekwe lòun gbé ọmọ fún ní Anambra, ní Ihiala.
Bá mi tún footage yẹn ṣò, mò ń bọ̀. Bá mi tún footage yẹn ṣò kí n lè fi ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ń wo yẹn, ọkùnrin yẹn, òun ló wọ sí Armless yẹn o.
Armless. Bẹ́ẹ̀ni.
Òun ló armless blue tó ń lọ yẹn, ọmọ yẹn nìyẹn lẹ́yìn yẹn o.
Bẹ́ẹ̀ni.
Ìdí mọ́tò tó wà mẹ́yẹn ló ń lọ o.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ bá ti wo ọmọ yẹn ló ń lọ lẹ́yìn, òun ló wọ armless blue tó ń lọ wájú yẹn. Ọmọ yẹn ló ń tẹ̀lé lẹ́yìn yẹn.
Ó sáré tẹ̀lé lẹ́yìn yẹn.
Ó ń sáré tẹ̀lé lẹ́yìn. Ìdí mọ́tò yẹn ń ló lọ yẹn o, mọ́tò jíìpù tó park lẹ́yìn. Ibẹ̀ ló gbọ́mọ lọ, ṣé ẹ ti rí?
Bẹ́ẹ̀ni.
Ibẹ̀ ló lọ o. Fẹ́yìn tẹ́ sọ pé ẹ rí òun nìyẹn o. Wọ́n ti wá kó àwọn mẹ́ẹ̀ta báyìí.
Àwọn mẹ́ẹ̀ta ti wà ní pàǹtí.
Ẹ kó sì lọ sí Anambra tán.
Wọ́n ti lọ sí Anambra, wọn ò rọ́mọ gbé wálé.
Ah, kí ló sọ pé ó ṣẹlẹ̀?
Ó ní ẹni ilé epo kan lòun ti gbé ọmọ fún ẹni tí òun gbé ọmọ fún.
Ah, ẹ ṣé kò mẹ́ni tó gbọ́mọ fún ni?
Àti ibẹ̀ láṣà tí a ti ń bá a sọ pé kán ọlọ́pàá bá a tẹnu dáadáa kó bá a gbọ́ ọmọ tiwa jáde. Ibrahim lórúkọ ọmọ.
No go area níbo?
Driver tí ó gbé wọn lọ tí mo ní kó wá pé báwo ni wọ́n ṣe rìn, torí mi ń tẹ̀lé wọn tẹ́lẹ̀, wọn ní kí n bọ́lẹ̀ nu mọ́tò, pé kí n má worry, kí n máa fi àdúrà sìn àwọn máa lọ. Mo tẹ̀lé àwọn ọlọ́pàá yẹn tẹ́lẹ̀, wọ́n já mi bọ́lẹ̀ nu mọ́tò, kí n má worry, káwọn máa lọ pẹ̀lú obìnrin yẹn.
Ṣe gbọ́ ọ̀rọ̀ burúkú? Ṣe gbọ́ ọ̀rọ̀ burúkú? Ẹ̀yin abiyamọ, ṣe gbọ́ ọ̀rọ̀ burúkú? Kí ẹni tó ní ọmọ ọjà lẹ̀ bọ́ nínú mọ́tò, wọn ní kó fi àdúrà máa sin àwọn lọ. Ọlọ́pàá Nàìjíríà, ọlọ́pàá Nàìjíríà, ọlọ́pàá Nàìjíríà, kó bọ́ọ̀lẹ̀ bàbá ọmọ 600,000. Ẹ máa wá gbọ́ iye tán ta ọmọ ń sìn. 600,000 ló kólẹ̀ owó mọ́tò tó fi lọ sí Anambra. Ọlọ́pàá wá ní kí bàbá ọmọ kó bọ́ sílẹ̀, kó fi àdúrà kó fi máa jagun tẹ̀lé àwọn. Ṣe wá gbọ́ àbọ̀? Ṣe gbọ́ àbọ̀ lẹ́yìn ìgbà tí wọ́n lọ tán? Let's go.
Náà jọ lọ. Bàtí mo wá béèrè lọ driver yìí pé báwo ni ẹ ṣe rin ìrìn tẹ rìn yìí, ṣé ẹ délùú náà àbí ẹ délùú náà? Ó wá nígbà táwọn débẹ̀, ìpọ́ no go area ní iye àlà tí àwọn lọ. Ipa àbá wọn ti àwọn vigilante ibẹ̀, àwọn kìnnì kan ṣáà sọ̀rọ̀ yẹn dáadáa.
Wọ́n ní no go area níbẹ̀.
Ẹ ní driver sọ fún èmi.
Ah. Níbo ni no go area? Ṣé Sambisa ni? Níbo Sambisa gan àwọn
Lẹ́yìn 600,000 o.
Àwọn army wa gan wọ́n wọbẹ̀.
No go area. No go area.
Ah, ah. Kò yé o, kò yé o. Àwọn mẹ́ta ti wà ní pàǹtí báyìí.
Bẹ́ẹ̀ni.
Kò sí wàhálà. Ọlá á ní láti débẹ̀ o, because no go area báwo? Ah. Yóò mọ ẹni tí ó gbọ́mọ fún, ó mọ ń tọ̀hún,
Bó ṣe mú ẹni tán gbé ọmọ fún àwọn ọlọ́pàá yẹn, wọ́n tún máa mú wọn dáadáa, wọ́n máa bù wọn láṣọ so báyìí, wọ́n máa mú wọn dáadáa, wọ́n máa gbé wọn lọ sí Àbújá, tó máa gbé wọn láti òkè. Àwọn ọlọ́pàá tán kó owó fún, tó bá mú wọn dáadáa, àwọn ọlọ́pàá tí wọ́n gbé mọ́tò 600,000 fún, 600,000, à ń bẹ lọ́hùn yìí wá, ó kó sílẹ̀. Ẹ gbọ́ iye tán ta ọmọ.
Ah, kò tí ì yé. Ah, ah. Ah, ah. Níbo níbo ẹ̀ ń gbọ́ bá débẹ̀ náà, ń gbọ́ bá dọ́dọ̀ wọn, wọ́n sọ tó bá yẹ pé wọ́n ti ó ti ní báríkèjì, wọn gbọ́dọ̀ lọ́bẹ̀ ni àbí nǹkan kan, wọ́n sọ. Ah ah, wọ́n gbé eré àbò ẹ, kò sí wàhálà. A ti mọ déédéé ibi tọ́mọ wà, a ti mẹni tó gbọ́mọ, a ti mọ ibi tọ́mọ wà, kọ́kẹ́ gbọ́mọ lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó sì wá dogun.
Wọ́n lẹ̀ ní 1.5 lòún ta ọmọ.
Ṣẹ gbọ́?
1.5.
Ó ta ọmọ 1.5.
Ẹ̀.
Hey. Àkọ́kọ́ ni pé ṣé gbogbo àwa òbí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ já máa ká jẹ́ ojú lára kan fi sọ orí ẹ. Ọmọ ó ń sunkún, gba ₦100 lọ ra bisikíìtì, tẹ́ ẹ̀ tẹ̀lé débẹ̀, tẹ́ ẹ̀ lọ rà á fún, àbí ó ń dá ṣeré ń ta ìta tójú yín ò tó. Ẹ jọ̀ọ́, ìlú yìí ti rí bákan. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Pátápátá.
Ibi táwọn ọmọ bá ti ṣeré, ibi tó tẹ́ ti máa rí wọn báyìí, Tẹ́ máa rí wọn báyìí, tó yẹ pé tí ẹnìkan kódà bẹ́ẹ̀ sí bá fò kọjá ẹ̀ rí.
Padà bàjẹ́. Ẹni tó ń sá wípé òun ò fẹ́ travel, kóun àtọmọ òun kan wà, káwọn wà ní Èkó tàbí káwọn wà nìbàdàn, àwọn ò fẹ́ lọ torí àwọn ajínigbé, àwọn ajínigbé inú ilé gangan, inú ilé àdúgbò. Wọ́n ti wá ṣe ní aláròóbọ̀. Ẹni tó kọ́kọ́ gbé ọmọ òun ta fẹ́ lòmíì, ẹlòmíì tó wá gbé ọmọ òun ta, bóyá èèyàn bíi márùn gan ló máa ta ọmọ gan, ló máa fi tó máa fi tó máa trace wọn pé eléyìí ta fún wọn, máa tún mú yẹn, ìyẹn máa lóun tún ta fẹ́ẹ̀yàn kan. At the end of the day, kọ́lọ̀ ń jẹ́ wọn bọ́mọ láàyè, tó bá tiẹ̀ jẹ́ pọ́mọ ìwà láàyè ni. Ọlọ́pàá ní kí ẹni tó ní nǹkan kó bọ́ sílẹ̀. Ọlọ́pàá Nàìjíríà ni, ọlọ́pàá Nàìjíríà. Wọ́n wá débẹ̀ dán, wá ní no go area ni, kò sí. Ta ló lè ṣèrànlọ́wọ́ fún wa? Ta ló máa ṣèrànlọ́wọ́ fún wa? Ta ló fẹ́ help wa out? Ta ló fẹ́ gbà wá nínú ìjàmbá, nínú ìnira, nínú ìdààmú tí Nàìjíríà tó wà nínú ẹ̀ yìí? Ta ló lè yọ wá? Ta ló lè yọ wá? Nígbà tán dé Anambra tó ń lọ, ṣé kò sí police station? Kò sí police station ní around yẹn? Kò sí army barracks ní around yẹn tó lè lọ kọ statement wípé torí nǹkan báyìí o la ṣe wá síbí báyìí o? Ṣé kò ní? Bóyá mi ni mo rò bẹ́ẹ̀, bóyá mo ti think jù, bóyá mo ti think jù. Ẹ jẹ́ kí n, ẹ̀yin náà fi comment tí yín sílẹ̀. Ẹ jẹ́ n dánu dúró báyìí. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Àì ní fídíò bíi méjì mẹ́ta ń bí wa. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Let's go.
Good morning, Nigerians. Good morning, everybody. My name is Paul England. I am making this live video so that everybody will see. This baby was dumped by the side of my fence this morning. As I opened my gate, I was hearing a baby crying. So I checked to see. I was even thinking it's maybe a baby from the next compound, only for me to see that it's a baby boy that somebody have dumped by the side of my fence at number 23 Isibo Street, off Eweka, off Upper Sokponba Road. So this happened this morning. That's why I'm documenting it. I will post it live, reach out to the nearest police station, then take the baby To the hospital as well. So that's why I'm making this live video, so that all and sundry can see what people are now doing. God bless you.
Mo fẹ́ sáré gbé fídíò kan wá ni o. Mo fẹ́ sáré gbé fídíò, ok, tó bá máa jó òun ni. Mo fẹ́ sáré gbé fídíò kan wá ni o. Ẹ jẹ́ kí n wo fídíò eléyìí, ok.
Láàrin òru àbílẹ̀ mọ́ bọ̀, ẹ wá déédéé ń gbọ́ tí baby ń ké, baby yìí ṣà ń ké kíkankíkan. Lẹ wá wò pé kẹ́ ẹ lọ wo ọmọ tí wọ́n gbé sẹ́yìn window yín, ẹ má mọ̀ jáde. Ẹ gbọ́n tẹ́ni yìí sọ.
Àbí tẹ bá ń gbọ́ tí baby ń ké lóru, baby.
Ṣé ẹ̀ ń gbọ́?
Baby ẹ̀ sẹ́yìn fence yín àbẹ́ níbu ẹ̀, tọmọ ẹ̀ ń ké, tó ń sọkún gan, tó ń sọkún gan, ẹ jẹ́ kọ́mọ yẹn kí àkékù o. Ẹ má jáde o.
Ẹ jẹ́ ó kékú, ẹ má jáde.
Ẹ má jáde lóru.
Ẹ má jáde.
Àwọn kidnappers ni o.
Ẹ má jáde.
Àwọn armed robber.
Àwọn armed robber ni, àwọn ajínigbé ni.
Ẹ tí bá ti wá jáde lóru yẹn, wọn kò fìbọn máa ṣe sínú mọ́tò.
Wọ́n á fi ìbọn máàcì ẹ̀ sínú mọ́tò, wọ́n gbé e lọ nìyẹn. Tán bá ti wá gbé lọ, wọ́n bẹ̀rẹ̀ sí ní bill àwọn ẹbí ẹ̀ ní owó ńláńlá. Àní ṣoore ṣe o, àní ṣìrìn o, àní ṣìṣe o. Oore tá a ṣe tí ó kó bá wọ Ọlọ́run ní jẹ́ àṣe o. Á fi ayọ̀ parí ọdún yìí. Àmín. Ó dàbọ̀, ẹ ṣí rẹ̀.
Kí ni ká wá ṣe? Ṣe rí ọmọ tán gbé sí gate àti àwọn tó ń fi ọmọ tán fi ń ṣajínigbé, kidnapper. Hey! Kí ni ká ṣe? Possibility wà kó jẹ́ pàtì òru àtàbàtàlẹ́ náà ti gbé ọmọ yẹn síbẹ̀. Irú àwọn eléyìí ń sìn, tó bá jẹ́ pé àwọn tó jẹ́ pé bóyá lẹ́nu ijọ́ mẹ́ta àwọn olè tí wá lù wọ́n ní jàǹbá, irú ọmọ tán rí rescue, ọmọ ẹ̀pọ̀n ní tó máa bọ́ ìfẹ́ pé kó kékù yẹn, ọmọ yẹn máa padà kékù síbẹ̀. Ha! Alẹ́ yìí tó ń ṣẹlẹ̀ yìí, ta ló máa gbà wá? Ta ló máa rescue wa? Ta ni Elédùmarè lè fi ṣe olùgbàlà wa, olùtúsílẹ̀? Bọ̀ mo mọ̀ wípé báyìí kọ́ ló ṣe máa máa rí lọ. No, no, báyìí kọ́ ló ṣe máa máa rí lọ. Àtọmọ kékeré, àtàgbàlagbà, àtọmídán àti kinní kan, kò sí, no, kò sí nǹkan kan tó save. Mo travel ní, ó dàbí pé wọ́n ti máa lọ bí 2 years ago sí, mo lọ Ìlọrin. In short, tán bá ní kán mú àwọn ọmọ ní àdúgbò yẹn, tán bá yìí mú 10 láàárín akọ́ tó mọ̀, bóyá ìmọ̀ tó bóyá bíi 8 hours. Torí èmi gan fúnra mo ní, "Oh my God, ta ló ibo ní gbogbo àwọn ọmọ ẹ̀? Ta ló bí wọn?" Àwọn ọmọ bíi 3 years, 2 years, 4 years náà tiẹ̀ wọ pint, wọ́n ń sáré léra wọn tó ń pọ̀. In short, wọ́n ju 10 lọ. Ṣe mọ̀ pé nǹkan tó bá ju bíi 10 lọ, ẹ máa ó máa tètè jẹ́ kẹ́ notice wípé, ah, ó ga o, tó ń ṣeré lọ, tó ń léra wọn. Àwa náà ti ṣerú ẹ̀ rí ní kékeré. Bọ̀ nísìnyí, ìjàmbá yẹn náà bá àwọn òyìnbó. Wọ́n mọ̀ pé mi máa ń sọ tèmi tí máa ń mú àwọn prove àwọn nǹkan kan wá. Bọ̀ nígbà tí àwọn ìjọba tó jẹ́ olóríire tán bẹ̀rẹ̀ sí ní débẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní yí gbogbo nǹkan padà. Wọ́n fi ń jẹ́, wọ́n mú òbí gan mú ní, wọ́n fọwọ́ líle mú àwa òbí tó ti yé yín sìn. Wọ́n fọwọ́ líle mú àwa òbí so that a ní lè wà careless, a ní lè máa fi àwọn ọmọ wa sílẹ̀ anyhow. Kódà gan débi ajá gan, débi irú Nàìjíríà tó máa ní kájá ṣeré lọ, pé ẹran ṣeré lọ, adìyẹ kó ṣeré lọ, kó padà wálé lálẹ́, gbogbo ẹ̀. Because tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, wọ́n jẹ́ ọmọ gbé nílùú òyìnbó, wọ́n jí ọmọ gbé. Àwọn oníkinní, ẹ má jẹ́ ká lò ó tán, àwọn tó jẹ́ pé ọmọ kéékèèké náà máa ń mú tán lọ, máa ń bá wọn ṣe àṣemáṣe yẹn, ṣàmọ̀ wọn. Àwọn máa ń gbé ọmọ tó jẹ́ pé tán bá gbé sínú ilé níwọ̀n bí oṣù 1, oṣù 2, wọ́n máa ti ṣe léṣe, wọ́n máa wọ́n lè lọ jù síbì kan, kán ṣàṣe tó jẹ́ pé àìbọ̀. Nísìnyí ó bẹ̀rẹ̀ sí ní dínkù, bóyá láti bóyá bí ọdún 10 or more than that nísìnyí tó ń dínkù. Bò ká wá wo bóyá bí 30 years lọ sẹ́yìn, tẹ́ bá lọ ka history, tẹ́ bá lọ wò ó lórí bóyá ẹ gbá research fún wọ́n ṣerú ẹ̀. Bọ̀ ìgbà tí ìjọba lálùbáríkà tó débẹ̀, ìyẹn ni mo ṣe pé gbà wo ni tiwa máa dé? Ìjọba lálùbáríkà, ìjọba lálùbáríkà, ẹni tó máa yọ wá kúrò nínú ìdè tó ń de àwọn ọmọ káàárọ̀ oòjíire mọ́ yìí. Bọ́ ó máa ṣeé ṣe àwọn tó ń kó ọmọ pamọ́ fún, tó ń kó ọmọ pamọ́ fún ọkọ ọmọ àwọn eléyìí ń sìn ẹ, òbí ló kó ọmọ ẹ̀ sí ọwọ́ eléyìí.
Àwọn òbí ló mú ọmọ ẹ̀ ló kó sọ́wọ́ àwọn ilé. Ẹ jẹ́ kí n wá lọ gbé wá fún yín kẹ́ wá wò eléyìí ń sìn yín o. Ó possible kó jẹ́ pé bóyá ẹni tó fún lóyún ó wà lára ń dìbẹ̀ ọ́, kó wò wípé bóyá ó ti gbọ́rọ̀ lẹ́nu ẹni yìí rí ọ, bóyá ó ti mọ̀ wípé bóyá ó lè take care, something like that, or tó bá dọjọ́ iwájú tóun bá fẹ́ wá wá, òun lè mọ, something like that. Èèyàn mọ báwo ló ṣe jẹ́. Kódà I don't know, I don't know, I don't know, I don't know. Mi mọ̀ nǹkan tí mo lè sọ, mi mọ̀ nǹkan tí mo lè sọ. Breaking short, I don't know. Mi mọ̀ nǹkan tí mo lè sọ ju báyìí lọ. Ẹ jẹ́ ká lọ gbé fídíò yìí tó fúnra ara ẹ̀ kó ọmọ kéékèèké tó kó sí ọwọ́ ẹnu kìnìún, ẹnu kìnìún báyìí ló kó ló òun fúnra rẹ̀ ló ti àwọn ọmọ ẹ̀ díẹ̀ ní kìnìún. Mo dẹ̀ dúpẹ́ lórí ìdájọ́ tán dá. First time tí máa gbọ́rù ìdájọ́ yìí ní eléyìí. Ẹ jẹ́ ká ẹ bá mi tẹ̀síwájú. Let's go. Mo kí wa lẹ́ẹ̀kan sípa kó bójú ọjọ́ ṣe rí. Ẹ má gbàgbé láti bá wa tẹ like. Ẹ̀bẹ̀ ní abẹ̀yìn, ẹ fi support wa. Bẹ́ẹ̀ ni, ẹ bá wa tẹ like, kẹ́ bá wa share, kẹ́ bá wa fi comment sílẹ̀. Ara àná lọ́wọ́ tẹ́ lè ṣe fún wa lórí platform wa, lórí àwọn videos wa, òun nìyẹn. Tó bá jẹ́ nígbà àkọ́kọ́, ẹ má gbàgbé láti subscribe ní ọwọ́ ìsàlẹ̀ yẹn, kẹ́ tẹ bell tó wà ńbẹ̀ náà, so that anytime tá a bá drop video, a lè máa fún yín ní notification. Mo kí wa lẹ́ẹ̀kan sí, ẹ máa bá mi ká lọ. Let's go there.
Méje sùn lẹ́ẹ̀mélòó náà pè yẹn? Ẹ̀mẹ́ta. Ẹbọ ọmọ ọdún 12 yẹn sùn bóyá bí ẹ̀mẹjọ àbẹ́ ẹ̀mejìlá náà. Ọlọ́run wọlá àdédé àkókò yìí, wọlá àwọn tó fún lọ́mọ tí ọmọ yìí ọmọ bá wa fún àwọn tí ọmọ yìí ọmọ náà lọ́mọ. Ọlọ́run. Àwọn kan wà, wọ́n ń sunkún ọmọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọlọ́run, tó bá fún wọn lọ́mọ, wọn à ní fọmọ wọn tàfàlà, wọn à ní bọjọ́ ọ̀la ọmọ wọn jẹ́, wọ́n mọ pampa ọmọ wọn, wọ́n mójútó wọn. Wọlá àwọn tó fún tí ọmọ yìí rẹ̀ bá wa fún àwọn tó ń sunkún ẹ̀, tí wọ́n ń sunkún bá ṣe ń gbọ́rọ̀ yìí nítorí àìrí kankan bí wọ́n wá yìí má jì pé àwọn kan bí wọ́n dẹ̀ sa àwọn ọmọ wọn báṣubàṣu. Kábíyèsí Olódùmarè. Ìyá ọmọ yẹn, ẹ má gbé kámẹ́rà sí lójú, kò gbọ́dọ̀, kámẹ́rà gbọ́dọ̀ kojú ẹ̀. Bàbá ọmọ yẹn, kámẹ́rà gbọ́dọ̀ kojú wọn. Ẹ ṣáàjẹ́ kọkùnrin èmi àti ẹnìkan la ní gbólóhùn lálẹ́ yìí. Tó bá ti di fàǹfà ní àjọmọ́ fà á. Ẹ má sì dákọ ọmọ tí àwọn ọmọ tọ́rọ̀ kàn, má dákọ wọn. Ẹ jẹ́ àjọ kájọ mú un báwọn, kájọ mọ́ fà á lọ mọ́ bọ̀ díẹ̀díẹ̀ ń èdè. Ẹ káalẹ́ ẹ̀sà, ẹ káalẹ́, ẹ súnmọ́ microphone, ẹ bá ń gbẹ́nu sí microphone, ẹ sọ̀rọ̀ sókè kọ́mọ Nàìjíríà gbọ́ yín.
Ẹ káalẹ́ sà.
Yes sir. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti wá.
Azeez láti Tọ́sẹ̀.
Azeez kínní láti Tọ́sẹ̀.
Ismail.
Ọtọ́dún kelòó tẹ́ ẹ ti wà nínú iṣẹ́ bíi káàsìrì yín ó tó tù yìí? Ọtọ́dún kelòó tẹ́ ẹ ti wà ń bẹ̀ kọ́lọ́hún ó tó pé àṣírí yín tú báyìí? Ọtọ́dún kelòó?
Bí oṣù 3.
Oṣù 3 kẹ̀? Ẹ ti kò sí oṣù 3 lẹ́wà. Ẹ rò dáadáa, ẹ rò dáadáa. Ó ti tó bí ọdún 2 tẹ́ ti wà lẹ́nu iṣẹ́ yìí. Ẹ dákun, àwọn èèyàn náà sọ bẹ́ẹ̀ o, èmi kọ́ o.
Bí oṣù 3 ni.
Oṣù 3 péré.
Bẹ́ẹ̀ni.
Wow. Ọtọ́ ọmọ mélòó tẹ́ ẹ ti bí?
Méjì.
Ọmọ yín àkọ́bí tọmọ ọdún mélòó?
9 years.
Ọmọ ọdún 9. Ọmọ yín kejì tọmọ ọdún mélòó?
4 years.
4 years. Ìyàwó yín ńkọ́?
Ó wà.
Níbo náà wà?
Kò sí lọ́dọ̀ mi.
Kò sí lọ́dọ̀ yín. Ìyàwó mélòó lẹ ní?
Ẹyọ kan ni.
Ẹyọ kan ni. Ìgbà tí yẹn lọ, ẹ̀fẹ́ mi ni. Kí ló tẹ̀ ẹ̀fẹ́ mi?
Kò sí.
Iṣẹ́ kò sí. Kí ni iṣẹ́ kí lẹ̀ ń ṣe?
Iṣẹ́ strap.
Hmm?
Strap.
Oh, strap àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hún irin tí ó bá ti bàjẹ́ nǹkan kan.
Bẹ́ẹ̀.
Ok. Ẹ jọ ìtì ẹ̀fẹ́ rí wọn studio rárá. Kéèyàn kan lọ bá ń dúró táwọn ọmọ yẹn, ẹ bá ń kó wọn lọ sí engineering kankan, jókòó bẹ́ẹ̀ àwọn nìkan. Ẹ̀yin òbí wọn lè dúró if there is anything tẹ́ fẹ́ sọ. Ẹ jẹ́ káwọn ọmọ yẹn máa lọ bẹ́ẹ̀. Ìtì ẹ̀fẹ́ rí wọn studio rárá.
Olúwafẹ́mi.
Abdulaziz Olúwafẹ́mi, ọmọ ìlú wo ni?
Ògbómọ̀ṣọ́.
Ògbómọ̀ṣọ́. Bọ̀dá láti Ògbómọ̀ṣọ́, Ògìdán Ògbómọ̀ṣọ́, Túndé Ìyàndá Ògbómọ̀ṣọ́, Sákírù Ìjẹ̀bú, sọ́rí. Ẹjọ́ ṣe ti rò ó dáadáa sóṣù 6 náà ni?
Oṣù 3.
Oṣù 3 sẹ́yìn. Báwo ló ṣe bẹ̀rẹ̀? Kí ló ṣẹlẹ̀ gangan?
A máa ń jọ ń wà ní ṣọ́ọ̀bù ni. Tá bá jọ wà ní ṣọ́ọ̀bù, mo máa ń gbé wọn lọlé.
Ẹ̀rú ọ̀kadà?
Bẹ́ẹ̀ ni sà.
Ok.
Tí n bá ti gbé wọn lọlé, mo máa ń sọ fún wọn pé màá ra nǹkan fún wọn pé ká tó lọ láti ṣọ́ọ̀bù ni wọ́n fi tẹ̀lé mi. Tó bá ti wá tẹ̀lé mi, mo fi bá wọn sùn.
Lè fi ń bá wọn ṣe sá?
Fi ń bá wọn sùn.
Lè fi ń bá wọn sùn, fine. Ah, àwọn méjì lẹ máa ń gbé lọlé lẹ́ẹ̀kan náà nà?
Iṣẹ́ kan náà.
Ṣé báwọn méjì lẹ máa ń gbé lọlé?
Bẹ́ẹ̀ ni.
Báwo lẹ ṣe wá ń ṣe pẹ̀lú kan, ìkejì ńkọ́ nígbà tí ẹ bá ń ṣe pẹ̀lú kan?
Wọ́n máa ń tẹ̀lé mi lọlé ní weekend. Wọ́n bá tẹ̀lé mi lọlé ní weekend ni mo máa ń jí kan lóru.
Ok, wọ́n máa ń sunlé yín ní weekend.
Weekend.
Àwọn òbí wọn ńkọ́?
Wọ́n wà.
Ẹ kí ló dé tán lọ sunlé tí yín gbà tán lóbi?
Wọ́n náwọn ó tẹ̀lé mi lọlé ni.
Ẹ gẹ́tẹ̀, àwọn òbí wọn wà láyé?
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló dé tán wá sunlé tí yín, tán wá ń tẹ̀lé yín lọlé? Wọ́n mọ̀ pé ẹ̀ níyàwó ńlé, ọmọ kéékèèké dẹ̀ làwọn méjèèjì, kò dẹ̀ ṣiṣẹ́ táwọn òbí wọn ń ṣe. Kí ló dé táwọn òbí wọn ní kí ọmọ tàwọn máa tẹ̀lé yín lọlé lọ sunlé yín? Ṣé ibi bó níyàwó àtọkọ tó bí wọn ń sùn?
Tó yẹ rẹ̀ ni pé àwọn ọkùnrin ló máa ń tẹ̀lé mi lọlé tẹ́lẹ̀. Kúrò di pé àwọn obìnrin yẹn náà padà ń tẹ̀lé mi lọlé.
Ìgbà tẹ wá gbóbìnrin lọlé, ẹ̀ gbá àwọn ọkùnrin pẹ̀lú wọn?
Màá jọ ń lọ náà ni.
Ok, pẹ̀lú bí gbogbo wọn ṣe wá máa ń wà yẹn, bó rẹ̀ ṣe wá máa ń ṣe?
Tí wọ́n bá ti sùn lóru, mo máa ń jí.
Ìtẹ́ ẹ bá nídìí inú wọn, ẹ jí, ẹ gbé kúrò níbi táwọn yòókù wà, ẹ gbé wọ ibi tẹ́yìn wà lọ. Àwọn yòókù náà dẹ̀ sùn nínú ilé?
Bẹ́ẹ̀ ni.
Táwọn ọmọ yẹn ò ké ni?
Ó yẹ kí Dr. Oríyọmí mọ̀ wípé ọmọkùnrin yìí ó ti ń bá àwọn ọkùnrin gan, ó ń bá àwọn ọkùnrin yẹn, ó ń bá wọn ṣe, ó ń bá àwọn ọkùnrin, ẹni tó lè ṣerú nǹkan bá, ó ń bá àwọn ọkùnrin, ó ń bá wọn ṣe. Fídíò kan tí màá ṣe lẹ́yìn eléyìí, ẹ lè mọ̀ wípé àti ọmọkùnrin àti ọmọbìnrin, kò sí èyí tó safe nínú wọn. Àáfà lélẹ́yìí ló já mọ́ lọ́wọ́ ọkùnrin, ọmọ ọkùnrin ni. Màá try láti ṣe lẹ́yìn fídíò eléyìí. Ọmọ ọkùnrin ni, ọmọ ọkùnrin, kò wá ṣọmọkùnrin ẹyọ kan, kò ń ṣe méjì. Àní ta ló máa yọ wá? Ta ló máa gbà wá? Ta ló máa yọ wá? Ta ló máa gbà wá?
Sọ̀rọ̀ ni.
Wọn ò ké.
Wọn ò kì í ké. Ọmọ ọdún mélòó ni wọ́n?
7 years.
Ọmọ 7 years.
Ọmọ 7 years.
Kò sí ọmọ obìnrin nínú àwọn ọmọ yín?
Ó wà ńbẹ̀.
Tíyàwó yín kó lọ?
Obìnrin ni.
Àwọn méjèèjì. Àwọn ọmọ yín ju àwọn ọmọ tá à ń sọ yìí lọ?
Ọ̀kan.
Ìkan jù wọn lọ. Ẹ lè ránṣẹ́ sí ọmọ yín pé kí ìyàwó yín bá yín gbé wá, tẹ́ bá fẹ́ kó ọmọ kékeré wà pẹ̀lú yín, àbí kẹ́ ẹ parí ìjà tó wà láàrin ẹ̀yin àti ìyàwó yín, kẹ́ ẹ lè mọ rí ìyàwó yín bá lájọṣepọ̀ pẹ̀lú àwọn ọmọ kékeré. Wọn kì í ké?
Kékeré.
Ọdún kelòó ní ìtẹ́ ti wà pẹ̀lú wọn?
Bí oṣù, bóyá oṣù kẹrin ní báyìí.
Tẹ́ ti ń bá wọn ṣe kínní?
Bí oṣù kẹta, bọ̀ oṣù kẹrin ni mo dé.
Ọmọ kékeré, ọmọ 7 years, 7 years, ọmọ 7 years, ọmọ 7 years kò wá ń sunkún. Báwo ló ṣe ń ṣe? Báwo ló ti máa ń ṣe fún wọn? Ọmọ 7 years, 7, àti ọmọ 12 years ẹyọ kan, ọmọ ìyá kan náà, ọmọ bàbá kan náà. Ìdájọ́ ìyá òun ni kẹ́ wá lọ gbọ́ ìdájọ́.
Àyíká wọn ni mo ní ṣọ́ọ̀bù ní ẹ̀gbẹ́ ṣọ́ọ̀bù wọn.
Ẹsẹ̀ débẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Báwo làwọn parents wọn ṣe trust yín bẹ́ẹ̀ yẹn tẹ̀sẹ̀ débẹ̀ lóṣù kẹrin? Sẹ́mọ̀ bẹ́ẹ̀ ṣe ń lọ ayé yín bọ̀? I don't understand. Ẹ mélòó lẹ ti dì pẹ̀lú ọmọ kọ̀ọ̀kan náà, àwọn méjèèjì?
Àbúrò bí ẹ̀ẹ̀mẹ́ta ní àbúrò.
Àbúrò ìyẹn ọmọ ọdún mélòó? Ọmọ ọdún 7. Ẹ̀gbọ́n kọ́, bí ẹ̀ mélòó?
Ó máa tó bóyá 8 or 10.
Tẹ̀gbọ́n ọmọ ọdún 9 àbí ọmọ ọdún 12, ìyẹn máa lọ bíi 12 times.
Tó fi pè ní 12 yẹn, that means bóyá ó máa tó 24 kó tó lè sọ pé, because kò ń ṣe pé ó ń kọ́lẹ̀, ó kàn forí wò ó pé bóyá tó bíi 12 times, 12 times, 12 times, 12.
12, ọmọ 12 years àtọmọ 7 years. Yeah, ọmọ 7 years. Eléyìí aṣẹ̀wọ̀n yẹn, tó bá jẹ́ ọmọ olówó ni, ó lè má ṣẹ̀wọ̀n yẹn jẹ ju ọdún kan lọ, tàbí kó má tiẹ̀ ṣe rárá gan ni. Àwọn tó máa ṣẹ̀wọ̀n nínú eléyìí pọ̀.
Ẹ bọ́ ọmọ ọdún 7 sùn lẹ́ẹ̀mẹ́lòó náà pè yẹn? Ẹ̀mẹ́ta. Ẹ bọ́ ọmọ ọdún 12 yẹn sùn bóyá bí ẹ̀mẹjọ àbẹ́ ẹ̀mejìlá náà. Ọlọ́run wọlé àdédé àkókò yìí, wọlé àwọn tó fún lọ́mọ tí ọmọ yìí ọmọ, bá wa fún àwọn tí ọmọ yìí ọmọ náà lọ́mọ. Ọlọ́run. Àwọn kan wà, wọ́n ń sunkún ọmọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọlọ́run, tó bá fún wọn lọ́mọ, wọn à ní fọmọ wọn tàfàlà, wọn à ní bọjọ́ ọ̀la ọmọ wọn jẹ́, wọ́n mọ pampa ọmọ wọn, wọ́n mójútó wọn. Wọlé àwọn tó fún tí ọmọ yìí rẹ̀, bá wa fún àwọn tó ń sunkún ẹ̀, tí wọ́n ń sunkún bá ṣe ń gbọ́rọ̀ yìí nítorí àìrí kankan bí wọ́n wá yìí má jì pé àwọn kan bí wọ́n dẹ̀ sa àwọn ọmọ wọn báṣubàṣu. Kábíyèsí Olódùmarè. Ẹ pa kámẹ́rà tó wà níbi àga yìí. Mi ì fẹ́ rójú àwọn òbí yẹn bọ̀, mo fẹ́ kán wá sọ̀rọ̀ nítorí àwọn ọmọ wọn ni mi ì fi fẹ́ rójú wọn. Tí mo bá ti rójú wọn, àwọn èèyàn ó ti mọ àwọn ọmọ tí mò ń sọ. Mi ì dẹ̀ fẹ́ káwọn èèyàn mọ àwọn ọmọ yẹn. Ẹ jẹ́ kí any of them tó bá ṣe tán láti sọ̀rọ̀ kán máa bọ̀ báyìí. Kámẹ́rà ò lè gbé yín. Ẹ dẹ̀ má dárúkọ yín, ẹ má dárúkọ yín o, ẹ má dárúkọ yín. Ẹ kalẹ́ mà, ẹ sọ̀rọ̀ sókè ni. Ẹ kalẹ́. Yes ma. Ẹ bá mi sọ báwo ló ṣe jẹ́ tí ọkùnrin yìí tó dádúgbò yín láàrin oṣù 4 tó fi di pọ́ mọ́ yín lọ sùn ọ̀dọ̀ máa yìí.
Ẹ pẹ́ fún wa sà.
Àmín.
Ìgbà tí wọ́n dé ọ̀dọ̀ wa yẹn, torí mo mọ̀ wọ́n, mo mọ ìyàwó wọn tẹ́lẹ̀ àti ọmọ, torí school tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé wa ni ọmọ yẹn lọ. Bọ̀ ìwà mọ ọkọ gangan, bọ̀ ìyàwó àti ọmọ ẹni mo ìgbà tó ń tó dé ọ̀dọ̀ wa yẹn ni mo tó mọ ìyàwó ẹ̀. Mo mọ̀ pé òun ni ọkọ woman yìí. Bọ̀ bí ó ṣe ṣẹlẹ̀ ni pé wọ́n wá gba ṣọ́ọ̀bù ní ọ̀dọ̀ wa. Ṣọ́ọ̀bù mi lélẹ́yìí, ṣọ́ọ̀bù wọn lélẹ́yìí, ṣọ́ọ̀bù wa ó sún mọ́ra wọn ṣá. Ní pé ó wá pẹ́ sí àwọn bí ó ṣe wá, ọmọ ẹ̀ wá lo olùdé, ọmọ méjì ló bí, obìnrin méjì. Bó ṣe wá lo olùdé lọ́dọ̀ wọn ní ilé bàbá wọn ni o. Ó wá díjọ́ náà bá ní à, torí wọ́n jọ máa ṣeré papọ̀ wọn àtọmọ bá ní kọ́ wọn kó wọn lọ sí ilé. Mo ní à, ilé báwo? Mo ní àwọn ọmọ ò lọ sílé. Wọn wá ní à, pé kí ni sọ fẹ́ pa wọ́n jẹ ni, sọ fẹ́ ṣe kìí ṣe pé àwọn ọmọ wọn jọ máa lọ ilé torí wọn fẹ́ lọ wo bọ́ọ̀lù. Ní pé kó fi lè dúró ti àwọn ọmọ òun nínú ilé àti ọmọ ọ̀rẹ́ mi ọkùnrin àti ọmọ mi méjì. Wọ́n ṣàjọ lọ. Bọ̀ yí àgbánú wọn, mi fẹ́ kó tẹ̀lé wọn jọ́nà. Mo ní n ò lọ́ǹtẹ̀ ni pé tí bá fẹ́ kó àwọn tó kù lọ ni pé kán kó wọn lọ. Wọ́n ṣà kó wọn lọ níjọ́ náà. Wọ́n lọ sùn ọ̀dọ̀ wọn. Ìgbà tó wá di ọjọ́ kejì, wọ́n wá wá ní níjọ́ Saturday ni wọ́n wá níjọ́ Sunday láàárọ̀. Èmi náà mo dé ṣọ́ọ̀bù, mo tí ó sábà wọn bu ráìsì tó ń dáná ní ìjọ́ náà ni mo fi dé. Mo ní à, mo sì kí mánéjà, mo ní ẹ máa kú tọ́jú àwọn ọmọ yín. Mo ní ẹ máa kú tọ́jú àwọn ọmọ yín. Sáà nìkan. Ó wá yá, ó wá ń lọ bí ọ̀sẹ̀ kẹta síra wọn. Ó rẹ àǹtí mi kan lákínlé, mo wá lọ sí ọ̀dọ̀ wọn bí around 6.
Ọmọ ìlú wo ni?
Kútọ́nù ni sà.
Kútọ́nù ni?
Bẹ́ẹ̀ni.
Ẹ dìde. Ọkọ yín ni mo fẹ́ bá sọ̀rọ̀. Ẹ̀yin àtọkọ yín ọ̀jọ́ gbé?
Àjọ gbé.
Ẹ jọ gbé?
Bẹ́ẹ̀ni.
Ẹ ti kọ́ra yín?
A ti kọ́ra wa.
Ọ̀dọ̀ yín láwa lọmọ wà?
Bẹ́ẹ̀ni.
Wow. Wow. Ọmọ ìlú wo lọkọ yín?
Kútọ́nù ẹ̀, Yorùbá ni.
Yorùbá ni.
Bẹ́ẹ̀ni.
Ìlú wo ni?
Ọmọ Ìbàdàn.
Ọmọ Ìbàdàn lọkọ yín.
Bẹ́ẹ̀ni.
Báwo ló ṣe máa ń tọ́jú àwọn ọmọ yẹn sí?
Kì í tọ́jú wọn, òun ló fàjà.
Kò ń tọ́jú wọn?
Bẹ́ẹ̀ni sà.
Ẹ ti lọ lọ́tọ̀ọ̀tọ̀ ti pé ọdún mélòó?
Ó ti ń lọ bí ọdún 2 nísìn.
Ó ti tọ́dún 2 tẹ́ ti lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ṣó wá máa ń wo àwọn ọmọ?
Kì wá wò ó, but ṣọ́ọ̀bù mi kò jìnnà sí ilé ọ̀dọ̀ wọn.
Kò wá wò wọ́n?
Kì wá wò wọ́n, but àwọn ọmọ yẹn gba tẹ́lẹ̀ náà, gbà tọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀. Mi ì fẹ́ kí àwọn ọmọ lọ sí ọ̀dọ̀ wọn níbi ibẹ̀ yẹn torí ẹni tó ṣe àá méjì ni ó fẹ́. Ó wá lé wa jáde, ó wá gbé ìyá Ọ̀ṣun kan wọlé.
Ìyá Ọ̀ṣun yẹn, wọn àti ẹ̀ náà jọ ń gbé bọ̀. Mo wá tó ìyá Ọ̀ṣun, mo ní àwọn ọmọ mi ò gbọdọ̀ dé ilé ibẹ̀yẹn tó ilé ò jìnnà sí ṣọ́ọ̀bù. A sábà wọn, wọ́n wá ní òun ní àti tẹ́lẹ̀ náà, ìgbà tó ṣe nǹkan kan lórí ọmọ yẹn, tó ọmọ àti jẹ wàhálà ni. Bí wọ́n ọmọ ṣe ń lọ school, èmi ni. Ìgbà tí mo ní pé ó ti sùn ọmọ yẹn ní à, bí mo ṣe ń dalẹ̀ yẹn gan, ó fi, mo ń fún ní ayé jẹ ni. Mo wá lọ sí human rights. Níbi human rights ni a jọ sọ. Wọ́n sì pé òun náà wá. Wọ́n wá àjọsọ ẹ̀ láàyè ara wọn. Wọ́n wá ní ṣé wọ́n fẹ́ kí ìjà parí. Ó sà ní láláí, òun fẹ́ kí ìjà parí. Ní pé bóun náà ṣe máa ṣe ìyàwó mẹ́ta, bí wọ́n ti fẹ́ ẹnìkan sínú ilé, bóun náà ṣe máa ṣe agbára òun ò ká. Èmi gan mo sì ní pé mi ń bá tọmọ wá, mi ń bá tọkọ wá, pé nǹkan tó pa papọ̀ láàyè mi àti ẹ̀ kó mójútó àwọn ọmọ.
Madam?
Wọ́n jọ sọ̀rọ̀ sí mi.
Madam. Ó yẹ kẹ́ ẹ lẹ́wọ̀n. Kọ́kọ́ yín náà lẹ́wọ̀n. Mi mọ̀ bóyá àwọn ìjọba wa ti ṣe irú òfin báyìí.
Wọ́n máa bẹ̀rẹ̀ láti orí wọn.
Tí ò bá sí.
Á bẹ̀rẹ̀ láti orí wọn ló máa ti bẹ̀rẹ̀.
Ẹ̀yin méjèèjì, ẹ jẹ̀bi ju ọkùnrin lọ.
Láti orí wọn ló máa ti bẹ̀rẹ̀.
Àti ẹ̀yin àtọkọ yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin gangan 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 lẹ bá yé àwọn ọmọ yìí jẹ́.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì ò kì í mọ implication, aftermath effect rape.
Láti orí wọn, Láti orí wọn báyìí. Orí wọn báyìí.
Ó ṣe àwọn ọmọ yìí ò tí ì mọ nǹkan kan sìn.
Bẹ̀rẹ̀.
Àánú Ọlọ́run ló lè jẹ́ kọ́kọ́ tó bá fẹ́ wọn ó gbádùn wọn láyé. Àánú Ọlọ́run ni. Ẹlòmíì bẹ́ẹ̀ nu wọn tó yẹ pé ó lè mọ́ gbádùn ìbálòpọ̀ mọ́ tí ó fi kúrò láyé. Ó lè kó sórí ẹlòmíì. Ó lè kórìíra ọkùnrin tó bá ti rọ́kùnrin. Effect tó wà fún abuse ó le gan o.
Bẹ́ẹ̀ni.
Mo ti sọ àwọn èyí tí mo rí rí ń bí dáadáa. Ẹ jẹ̀bi púpọ̀. Ẹ rí i pé mo ní abájọ nígbà tí mo gbọ́ pé ẹ ì ṣe Yorùbá, ẹ ì ṣe Nàìjíríà, ọmọ Kútọ́nù tún ní yín. Bó lọmọ Yorùbá kan, ẹni tẹ́ ẹni kọ́ ọmọ yín lọ sùn ọ̀dọ̀ ẹ̀, sọmọ tiẹ̀ wà lọ́dọ̀ ẹ̀. Àwọn ẹgbẹ́ wọn wo ló wà lọ́dọ̀ rẹ̀ tí wọ́n àwọn ọmọ yín fẹ́ lọ mọ́ bá ṣeré tó fi ní kàn ọmọ yín máa bọ̀? Kò ní reason kankan, kò ní nǹkan kan, kò ní point kankan láti convince yín tẹ́ fi gbà pé kọ́mọ yín lọ bẹ̀. Tó bá ṣe pé àwùjọ tó dáa la wà, inú káwọn ọmọ yín mọ̀ sí lọ́dọ̀ yín gan mọ́ ṣáájú àkókò yìí, tàbí kí wọ́n wà lọ́dọ̀ yín, Kí wọ́n sì mọ̀, kó sì jẹ́ pé ẹ kàn ń jẹ́ ìyá wọn, wọ́n kàn wà lábẹ́ yín ni.
Tó careless ni. Bẹ́ẹ̀ni.
Ìjọba ó máa mójútó wọn lábẹ́ yín, tàbí kán gbà pátápátá. Ọwọ́ ètò wa ṣẹlẹ̀ yìí, àtẹ̀yìn àti bàbá wọn àtẹlẹ́yìí,
Ẹ̀wọ̀n.
Gbogbo yín.
Ẹ̀wọ̀n.
Wọ́n mọ̀.
Ẹ̀wọ̀n, ẹ̀wọ̀n. Wọ́n máa gbé oúnjẹ wá bá yín ni. Wọ́n máa gbé oúnjẹ wá bá wọn ni. Ẹ wo ìyá bímọ máa wò kó lọ sùn, kó ṣe ọmọ tó ti pé 15 years yìí o. Kò sí ọmọ 16 teenagers nínú àwọn tá à ń sọ yìí o. 13 upwards tó máa fi dé 17 kan ní teenagers, kò tí ì wọ teenagers o. Ọmọ 7 years, àtọkùnrin àtobìnrin, ìwọ á dẹ̀ wá sùn nínú ilé, ó dẹ̀ máa wà òkè. Àwọn ọmọ yẹn lọ sùn lé ọkùnrin míì. Ah, mi mọ bóyá yẹ kán wọn ẹ̀wọ̀n yẹn, mi mọ bóyá yẹ kán wọ́n fún obìnrin, mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀. Now, mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Very Dark Lady Zabi, ọ̀gá ńlá, ìyáláyà, ìjáyà ìjàyà fọmọ aláìgbọràn. Mo kí wa wípé a máa jú wa ṣe lágbára lọ́wọ́ Ọlọ́run, lágbára lọ́wọ́ àṣẹ̀dá. Mi ò mọ sí ni mo lè sọ. Ta ló máa yọ wá? Ta ló lè yọ wá? Ta ni ó ń jẹ́ wa olùrànlọ́wọ́ náà tó máa múnú wa dùn, tó máa ṣe bá ṣe ń fẹ́? Mo mọ̀ pé lágbára lọ́wọ́ àṣẹ̀dá, ó máa ṣeé ṣe. Ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni ọ̀n ní sí pẹ̀lú òkú ẹ̀. Wọ́n ní ojú tó bá máa là, dandan ni kó rí nǹkan kan tàbí dandan ni kó rí ohun wí. Bẹ́ẹ̀ ni. Mo kí wa lẹ́ẹ̀kan sí wípé a kò bójú ọjọ́ ṣeré níbikíbi tí ẹ bá ṣe ṣe alábàápàdé ètò yìí. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé láti bá wa tarí ẹ̀ síwájú. Ẹ̀kọ́ ńláńlá leléyìí ló ń kọ́ wa, àtọmọ kékeré àtàgbàlagbà, ẹni tó wà lóyìnbó tàbí ẹni tó wà láfíríkà. Ẹ jẹ́ ká share, ẹ jẹ́ ká fi comment sílẹ̀.
Ẹ dẹ̀ jẹ́ kí a tẹ like níbi tó wà yẹn. Níbikíbi tí ẹ bá ti ń wò, tó bá jẹ́ nígbà àkọ́kọ́ ni, ẹ má gbàgbé láti bá wa subscribe. Ẹ dẹ̀ má gbàgbé láti fi comment tì yín sílẹ̀. Peace, one love, ire o.
Ẹ káàbọ̀ sórí àgbàgbé Very Dark Lady Zabi Ọ̀gánlá TV tó fohùn balẹ̀ sí ètò ilẹ̀ wa nípa òṣèlú, ìgbéyàwó àti àṣà Yorùbá lọ́lọ́kan òjọ̀kan. Oríṣiríṣi lẹ́mọ̀ bá pàdé lórí ìkànnì Zabi Ọ̀gánlá TV. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ yá bá wa pín kó kárí ilé, kó kárí oko. Very Dark Lady Ọ̀gánlá TV, ìtúsílẹ̀ ọpọlọ àti ìtúsílẹ̀ ọkàn là dúró fún.